Lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ tí a wà yìí ní àlàáfíà àti ìrẹ́pọ̀ pẹ̀lú ìṣọ̀kan ń ló máa wáyé láàrin àwọn àgbà ilẹ̀ Yorùbá méjì tí wọ́n jẹ́ ògo ilẹ̀ Yorùbá, ìyẹn ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Matthew Aremu Olùṣègùn Òkìkíọlá Ọbásanjọ́, ẹni tí gbogbo ayé túmọ̀ sí Ẹbọra Òwu tàbí Bàbá Ìyábọ̀, tó tún jẹ́ Balógun ti ìlú Òwu ní Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn, àti gbajúgbajà ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá ní ìyún ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, tó sì jẹ́ pé níbi ayẹyẹ eré ìdárayá orílẹ̀-èdè Nàìjíríà èyí tó ń pè ní National Sports Festival, NSF, ó ní ìjà ó ti parí láàrin olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Àfi àwọn tí ò bá tẹ̀lé ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà tọ̀rọ̀ òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà nìkan ni ò ní mọ̀ o wípé ìjà burúkú, èdè àìyedè àti orogún ńlá ó wà láàrin olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn sí làwọn méjèèjì wọn ti gba tira wọn, bó tilẹ̀ jẹ́ pé agbègbè kan náà ni wọ́n ti jọ wà, èèyàn pé agbègbè Ẹ̀gbá kan náà ni Ọbásanjọ́ àti Ṣóyínká ti jọ wá. Kódà yàtọ̀ sí eléyìí, àwọn méjèèjì tún jọ kàwé. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé ọ̀rẹ́ ni wọ́n láti ìgbà èwe, ṣùgbọ́n tó jẹ́ wípé lọ́pọ̀ ọdún sẹ́yìn ìní ìjà ló bẹ̀rẹ̀ láàrin Wọlé Ṣóyínká àti Ọbásanjọ́, tó jẹ́ pé àwọn méjèèjì wọn kì í sọ̀rọ̀ ara wọn ní rere. Kódà ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn ọ̀rọ̀ kò bákùngbé, àwọn ọ̀rọ̀ téèyàn ò gbọ́dọ̀ máa gbọ́ ìní ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ìlọ máa ń sọ nípa Ọbásanjọ́, tó sì máa ń yẹ̀yẹ́ ní gbogbo ìgbà tí àǹfààní bá ti yọ ní ibi tí wọ́n bá pè sí níta gbangba. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ti ń wòye pé ta ni yóò tiẹ̀ parí ìjà àwọn àgbà ilẹ̀ Yorùbá yìí, ta ni yóò pò wọ́n pọ̀, ṣùgbọ́n àwọn tó tiẹ̀ gbìyànjú ẹ̀ ní ẹ̀yìn pàbó ní gbogbo gbìyànjú wọn já sí. Kò sẹ́ni tó lè pe olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká papọ̀. Ṣùgbọ́n lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ tá a wà yìí ní ìṣẹ̀lẹ̀ ìdùnnú máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ní ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé inú àwọn olólùfẹ́ àlàáfíà ó dùn sí tó ṣẹlẹ̀ láàrin olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká níbi ayẹyẹ ìṣíde eré ìdárayá orílẹ̀-èdè Nàìjíríà, National Sports Festival, èyí tí ìpínlẹ̀ Ògùn gbàlejò ẹ̀, tí ó ń wáyé ní ìlú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn. Ibẹ̀ ni olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Wọlé Ṣóyínká ti parí ìjà. Nínú ibi ayẹyẹ náà, ó ní Ọbásanjọ́ àti Ṣóyínká náà ti pàdé ara wọn, tí wọ́n sì kíra wọn tán bọ́ra wọn lọ́wọ́ fún ìgbà àkọ́kọ́ èyí tí ó ṣẹlẹ̀ lọ́pọ̀ ọdún sẹ́yìn. Kódà àwọn tó jọ ya fọ́tò tí àwọn igbákejì ààrẹ Kashim Shettima, gómìnà Dàpọ̀ Abíọ́dún tọ́jọ́ dúró ya fọ́tò, tó sì jẹ́ nǹkan ìwúrí pé níṣe ni Ọbásanjọ́ àti Wọlé Ṣóyínká náà jọ fọ ara wọn lọ́wọ́ tán dira wọn lọ́wọ́ mú nínú fọ́tò tó ti gborí ẹ̀rọ ayélujára náà. Eléyìí ló sì ń dùn àwọn èèyàn nínú pé ní ìgbẹ̀yìn Ọbásanjọ́ àti Wọlé Ṣóyínká wọ́n padà parí ìjà débi pé wọ́n fọ ara wọn lọ́wọ́ ní ìta gbangba.